Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, kọmíṣánná tó ń rí sí ìdàgbàsókè ọ̀rọ̀ ìdílé ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Ibrahim Láyọ̀dé, ni ó ti rọ àwọn òbí láti rí wípé wọ́n fún àwọn ọmọ wọn ní ẹ̀kọ́ ìwé tó yè kooro láti lè di adarí rere lẹ́yìn wá ọ̀la. Ó sọ eléyìí níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ Iléyá 21 èyí tó máa wáyé lọ́dọọdún ní ìlú Badagry. Kọmíṣánná náà ni ó gba àwọn òbí ní ìmọ̀ràn láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí kí ohun gbogbo lè lọ déédéé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, oníṣòwò àti olóyè nínú ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, Olúfẹ́mi Àjàdí, ni ó ti ké pe gbogbo àwọn adarí òṣèlú láti farajìn sí ṣíṣe ojúṣe wọn fún àwọn ará ìlú. Àjàdí ló sọ̀rọ̀ níbi tí àṣekágbá ọdún Iléyá, èyí tí ó tún ṣe àfikún rẹ̀ wípé kí àwọn wọ̀nyí gbìyànjú láti mú gbogbo ìlérí tí wọ́n ṣe fún àwọn ènìyàn ṣẹ nínú ìpolongo ìbò wọn. Bákan náà ni kò ṣàìrọ̀ wọ́n láti wo àwòkọ́ṣe àwọn òjíṣẹ́ Ọlọ́run nínú ìwé mímọ́ kí wọ́n sì wá ìtura àwọn ènìyàn kó tó kan ti ara wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ẹni tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́ náà ló máa rí ayé gbégbádùn. Lúmọ̀ọ́ká Ọmọbánkẹ́ ló fi ọ̀rọ̀ yìí sórí ayélujára rẹ̀ láti máa fi sọ pàtàkì àánú láti ọ̀dọ̀ Ọlọ́run. Lábẹ́ fọ́nrán tó fi sórí ayélujára rẹ̀ náà ni ó ti ń sọ pàtàkì ìdí tí àwọn tí Ọlọ́run ti ràn lọ́wọ́ tí wọ́n gbọ́dọ̀ ṣe oore fún ẹlòmíràn.
Swear that you don't know what we're doing, yeah. I be no be free, but you use the chair.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà òṣèrébìnrin ẹ̀ka èdè Gẹ̀ẹ́sì Rita Dominic ni ó ti ń rán àwọn olólùfẹ́ rẹ̀ létí lórí fíìmù Lekki Wives tí wọ́n fẹ́ dá padà láìpẹ́ yìí. Dominic ló fi díẹ̀ sórí ayélujára rẹ̀ tó sì sọ bí ọ̀gọ̀rọ̀ àwọn ìlúmọ̀ọ́ká ti kópa nínú eré náà. Látàrí èyí, ó rọ àwọn olólùfẹ́ rẹ̀ láti lọ bẹ̀rẹ̀ sí ní wo eré ọ̀hún lórí ayélujára láti 30 ọjọ́ oṣù kẹfà tí a wà yìí.
Abeg, they go fire me.
Wow.
Abeg, they go fire me.
You go answer my greeting first now. Wetin happen?
My boss so expensive dress.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúmọ̀ ọ̀dọ́kùnrin olórin tàkasúfèé ni tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Destiny Boy ni ó ti ń pe gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ sí ayẹyẹ orin kan tó máa wáyé ní òní 20 oṣù kẹfà ní ìlú Ìbàdàn. Nínú àwòrán tó fi sórí ayélujára rẹ̀ ni ó ti ṣe àlàkalẹ̀ ètò orin náà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tàkasúfèé tó máa wáyé ètò orin náà sí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, Yorùbá máa wí pé ìmọ́lẹ̀ á tàn lẹ́yìn òkùnkùn biribiri. Gbajúgbajà òṣèrébìnrin ni Tóyìn Aláùsá ni ó ti ń fi ẹsẹ̀ rajó tó sì ń dúpẹ́ orí ẹ̀mí lọ́wọ́ Ọlọ́run. Nínú àríwísí tó fi sábẹ́ fọ́nrán ọ̀hún ló ti gba àwọn ènìyàn ní ìyànjú wípé kí wọ́n má ṣe sọ ìrètí nù nítorí pé ayọ̀ á padà dé lẹ́yìn ìbànújẹ́ tí wọ́n bá mọ bí wọ́n ṣe yin Ọlọ́run nínú òtítọ́.
That's what my song will be. That's what your song will be. That's what my song will be. Yeah.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, àgbà òṣèrékùnrin fíìmù àgbéléwò Ọmọọba Jídé Kòsọ́kọ́ ni ó ti ń fi ìtàkùn ayélujára rẹ̀ kí ọ̀gá àgbà iléeṣẹ́ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tóyìn Uthman kú ayẹyẹ oríkádún. Jídé Kòsọ́kọ́ tí ọ̀pọ̀ túmọ̀ sí Ofridoma ni ó ti ń ṣe àpọ́nlé ọlọ́jọ́ ìbí náà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olóòótọ́ àti olùfọkàntán ènìyàn. Nínú kíkí náà ni wọ́n ti ṣe àfikún rẹ̀ wípé Ọlọ́run yóò fi ìlera pípé ṣe àmì fún wọn. Oníjú báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ máa rántí wípé ohun tá a bá ṣe lónìí, ìtàn ni yóò dà lọ́la. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ láwọn máa fi pàdé. Ó dàbọ̀.